Ogun tó yẹ kó máa ja odidi ìlú kan ní í ja ìwọ nìkan. N ó ṣe ọṣẹ kan fún ọ.
Hello, máa tiẹ̀ sọ mi o.
Ìwọ ọmọbìnrin yìí, ẹbí wo ni mo pàdé lẹ́ẹ̀kan? Kí ló tó ń lé mi kiri?
Ìwọ gógó ni kí ló tó ń lé mi kiri? Ogun àìrí ni mo gbọ́ pé wọ́n ló máa ń ja èèyàn. Bí ogun ìdílé ni lady ṣe dúró tì mí.
Láyọ̀lé lọmọ yẹn, gbogbo ibi tí mo bá ti dé báyìí ló dé. Kò dẹ̀ dá wá tìjàtìjà ni. Mo rí vacancy orí online ni, ìdí nìyẹn tí mo fi wá nìyẹn.
Ẹ má bínú mà. Kódà ti gba àwọn èèyàn mẹ́jọ gan pàápàá.
Why tẹ ṣì ṣe keep advert yẹn running? Ẹ ṣe owó sọ fún influencer bá ambassador ni.
Kò sí ẹ̀dá tí ò ní wẹ odò kádàrá, odò kádàrá tiẹ̀ lọ ń wẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ẹ jọ, ṣé ilé mi wèrè ń gbé?
Kó tenant ẹjọ́ máa tenant papọ̀ ní.
Ṣọ́ máa ń ta ilẹ̀ ìwọ̀n ẹsẹ̀ ibi tí wọ́n lè sìyàn sí.
Ìwọ máa pa ẹ́. Ó dà pé àjẹ́ ni bébì.
Èmi bí mo ṣe àjẹ́ ni mímu kà ló bá dáre. Sórí àjẹ́ ayé kan lè pa ọmọ àjẹ́ ọ̀run.
Èmi wo mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni.
Kọ́lé oṣó.
Bídèmí.
So ò tiẹ̀ ju báyìí náà lọ.
Jẹ́ gbogbo ẹ bọ́ta jáde.
Ẹni tó sọ pé ó wá wá yìí, báwo ló ṣe jẹ́ sí ẹ?
Wá bí máa jẹ́ kó yí ẹ pé ò ní rí pàtó lọ gba owó ẹ lọ́wọ́ ráìtà nítorí sórí yìí máa ẹ́ǹdì síbí.
Àbọ̀lọ́ fẹ́ bá ẹ jẹ.
Mímísà ní sùúrù náà. Jẹ́ kí n kọ́kọ́ pa olórí burúkú yìí kí n tó rí ẹ. Orúkọ wa ṣẹ̀ṣẹ̀ wá rò mí, á wá di pé wàá rí mi, wàá sá ajé.
Mi dẹ̀ mọ̀ tí mo ṣe fọ́mọbìnrin náà.
Tẹ́rì.
Ṣé n tẹ fẹ́ ni kó bá mi ṣiṣẹ́ lélẹ̀? I know now. Ẹ rí pójú ẹni soft ni.
Ìyá ẹ̀ tó bí ẹ gangan, ìjọ tó ṣe ẹ kí ló ṣe fún wọn?
Èmi fòkúta fojú ọ̀tún wọn ni.
Ah!
Tiwalọ́lá, ó lọ lẹ́nu.
Káàbọ̀.
Kúlé.
Mo rò pé mo sọ fún ẹ pé mo fẹ́ délé ìwòsàn látàrí òjòjò tó ń ṣọ̀gùn mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣé bí ọ̀rọ̀ aṣọ tí ló ń jọmọ mi gbẹ́ náà? Ibi tá a fi kọ́ sí náà láti rè.
Ó dà, nà ń bẹ̀ o. Ohun wo ni ìlú òyìnbó fọ̀ o?
Nígbà tí mo délé ìwòsàn àwọn oníṣègùn òyìnbó, wọ́n ṣàyẹ̀wò fún mi. Èsì àyẹ̀wò náà sì rèé.
Ṣé wọ́n fún ẹ lábẹ́rẹ́? Wọ́n fún ẹ lógún, ìyẹn ló ṣe kókó o. Tiwalọ́lá, kí ni ká ti pèlè?
Èsì àyẹ̀wò tí wọ́n ṣe fún mi.
Ó dẹ̀ gbà á.
Àìgbàṣe wá jẹ́.
Ilẹ̀kẹ̀ tó sòdí àkèré lẹ́jọ́ ẹ tẹ́wọ́ gbà yìí o. Jọ ṣàṣọ ṣàlódò kí làbẹ̀làbẹ̀ má mọ̀ sí ni. Àbí ta ló gbàṣẹ lọ́wọ́ ẹ̀gán kó o tó lóyún?
Àṣẹ. Ṣé mo tún nílò àti gbàṣẹ kí n tó lóyún ni? Èmi rò pé nǹkan téèyàn bá mọ̀ fà ní wọ́ọ̀lù ni. Èmi àti ẹ̀ ń bára wa lò pọ̀ láì lò dáàbòbò. Ọ̀nà dàtọ́rọ̀ oyún ò ní wọ̀.
Lórí pọ̀pọ̀lọ ẹ yòrò. Ọpọlọ ẹ dín. Ṣé bàbá tiẹ̀ wá súnmọ́ra wa láì dáàbòbò ra wa kò yẹ kọ́pọlọ tiẹ̀ sọ fún ẹ pé ó yẹ kó o dáàbòbò ra. Àbóbìnrin kọ́ ni ẹ ni. Sọ fún mi, wo èmi ò ṣetán àti di bàbá ọmọ o. Mi ò ṣetán àti gbóyún kankan. Èmi rèé, ìwọ rèé. Ṣé irú ipò tí mo wà ní máa bímọ sí ni? Ìwọ tá a ti sọ̀rọ̀ ìkólóbóló wa, ò ní ìyá, ò ní bàbá. Ẹ̀ẹ́n tó mi ò ṣetán àti di bàbá o. Mi ò ṣetán àti bàbá ọmọ kankan. Èmi tó ń wo ìgan ọwọ́ mi ò tí ì tẹnu. Àbí ṣé o pè mí ní ìgbẹ́ Bánkọ́lé jọ o, mo fẹ́ lóyún o. Ṣé kí n lóyún o? Kí wọ́n sọ pé ó dáa lóyún o, má lóyún o. Àbọ̀ máa sọ fọmọdé ẹ̀ kó mọ̀ dẹ́tẹ̀ ni.
Bánkọ́lé, agbanilójú orúnkún ń ṣẹ̀jẹ̀. Ó kíní sọnù abẹ́ṣàngó lọ́wọ́ ẹ̀. Lórí ọ̀rọ̀ oyún kò dóyún yìí ló sọ adúrò ọ̀tọ̀ tó báyìí sí mi. Tó bí ò bá dùn, ṣá máa fi kanra méwé ni.
Ọ̀rọ̀ tí mo sọ pọ̀ jù. Ó dáa lọ bímọ o, lọ bímọ. Àmọ́ mi ò ní ṣe bàbá ọmọ kankan. Bẹ́ẹ̀ ni, ìdálò níṣèlú.
Eégún ní gbowó òde lóṣogbo, atọ́kùn ló ń gbà tìbàdàn. Wo èkó ńlá ló gbára ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ o, gbèrèpè gbára ẹ̀ gbájú oko. Bó bá jẹ́ pé mi nìwọ ni Tiwalọ́lá, kó tó dìwò yìí ọ̀la máa ti wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Owó kan tí mo ní láti yá ẹ nìyẹn. Ẹ̀jẹ̀ òpònú oyún wọlé sí ẹ lára o mọ̀. Jọ dúró, mo ò gbóòórùn ọbẹ̀.
Fọláyàn, akèrè ò lè wọdò ká sọ pé iná la fẹ́ fi lè bọ́ta. Láéláé kò lè ṣeé ṣe. Báńkọ́lé ò lọ́mọ lọ́wọ́ mi, kò lọ́mọ tó fẹ́ gbà lọ́wọ́ mi pàápàá.
Tiwalọ́lá, wèrè yọ̀dà à ń pọ̀fọ̀, ká tó pọ̀fọ̀ tán wèrè má lè ti bẹ́ni lórí lọ. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ikú àtìyè là ń sọ yìí.
Fọláyàn, ẹni bá fẹ́ kú kó kú, Ọlọ́run á dẹ̀lẹ̀ ń rí fún. Kí tiẹ̀ ni mò ń sọ? Ọlọ́run ò lè dẹ̀lẹ̀ rí fún ọkùnrin bíi Báńkọ́lé. Ejò tó bá mọ̀ jẹ́ ní tó tán. Ejò Báńkọ́lé ò mọ̀ jẹ́ rárá. Ọmọ ẹlẹ́bàá tẹ̀bí ń pa. Á jẹ́ pé ìwà ò dá lóde ni. Ìwà tí Báńkọ́lé wù sí mi burú jáì. Kété tí mo sọ fún Báńkọ́lé pé mo lóyún, níṣẹ́ ló fẹsẹ̀ fẹ́. Fẹ́ ní gbogbo ilé ẹ̀dá mi ìgbúrú ẹ̀ rárá. Èyí tí mo máa gbúrú ẹ̀ ní lẹ́yìn ọdún 8 tó wá wá tó fẹ́ gbọ́mọ yìí. Kókúkókú ni Báńkọ́lé ń pètè àgbà. Àgbà mi ló mọ ètè àìkú. Ṣé ẹni tó ní kí n lọ yọ oyún ló wá padà wá ló béèrè ọmọ lọ́wọ́ mi? Kálẹ́mi náà ti gbọ́rọ̀ sí lẹ́nu, mo ti yọ oyún. Ǹjẹ́ ó ní ẹni tó máa padà wá bá láti béèrè ọmọ? Ìwọ náà wá sọ pé kí n dáríjì. Òun ló lọ́mọ, bàbá ọmọ ló lọ́mọ, gbọ́mọ fún bàbá ẹ̀ lẹ́nu Báńkọ́lé. Ah, Báńkọ́lé fìyà jẹ mí. Wo bí tó bá jẹ́ kú náà ló fẹ́ jásí fún, jẹ́ kó jásí kú. Tó bá ti dọ̀rùn, kó bá mi kíyà mi Àbẹ̀bí.
Ọ̀gbẹ́ni Afọláyan, a kú dédé àsìkò yìí. Mo ń pè Tiwalọ́lá látòórọ̀, kò gbágo.
Bẹ́ẹ̀ ni o, ìwọ̀fà tó kọ̀ tí ò wá sóko lówó ẹ̀, ó kúkú nídìí. Ojú tìró ti yẹ̀ lójú òpó. Tiwalọ́lá ti sọ̀rọ̀ ta fẹnu kò sí di bá mi kété ta délé o.
Ó sọ̀rọ̀ àjọsọ wa di bá mi ibi tí báwo.
Bẹ́ẹ̀ ni, Tiwalọ́lá ti yí òun padà. Àṣé ojú ọgbẹ́ àtijọ́ ò tí ì sàn. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ nígbà tí ó wà nínú oyún, gbogbo ẹ̀ pátápátá ló ṣìwé ìrántí kan. Gbogbo bó ṣe fi sílẹ̀ tó dẹni àwátì, gbogbo ẹ̀ pátápátá òun ni Tiwalọ́lá ń sọ báyìí o. Àfi bí ọ̀rọ̀ àwọn àgbà tó ní àròkàn òun ló mẹ́sùn àsundà wá.
Ẹ wo ọ̀rẹ́ wa, bẹ́ẹ̀ràn kó bá bọ́ lọ́wọ́ ọdẹ, a jẹ́ wípé ìgbẹ́ dídẹ́ tún kọlà. Ẹni tó bá mójú sóògùn ló máa mú àtìtù. Ìwọ náà ló lè bá mi bá sọ̀rọ̀. Èmi rò pé gbogbo ọ̀rọ̀ fàákájà tá a ti ń fà látijọ́ ti tẹnu bodò pátápátá ni. Mẹ́bí àdéhùn ni wípé kí Ṣínà Ayọ̀mí ó fara mọ́ títí di òpin ọ̀sẹ̀, kémi dẹ̀ wá mú ní ọjọ́ ajé.
Ṣebí nǹkan tí èmi náà rò nìyẹn kó tó di pọ́rọ̀ bẹ́yìn yọ.
Afọláyan ò dẹ̀ jọ̀ọ́ jọ̀ọ́ wo ojúlùmọ̀ ò ní jẹ́ ká wọ́n sùn bẹ́ẹ̀. Ọ̀pá àrò ti di dúdú báyìí, ó lọ sùn ló kù kó rẹ̀ dòdò. Ó dẹ̀ jọ Afọláyan, mo jẹ́ kó ọmọ aráyé bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa.
Ọ̀nà sùúrù ò ṣe é yàn ní pọ̀sí. Bá ò bá bá bẹ̀ lọ, a ó bá bẹ̀ bọ̀. Sùúrù láàní níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o.
Wo àti iṣu àtọ̀bẹ ló wà lọ́wọ́ ẹ̀. Ìwọ ló nílò tó di kò gọ́ọ̀lù mú. Ó dẹ̀ bá mi sọ fún mi kó fọhùn dáadáa jáde.
Màá túbọ̀ tẹpẹlẹ mọ́ ìgbìyànjú mi kí lè dùn àfún mi ṣe.
Màá lọ sọ bẹ́ẹ̀, màá tún máa pè ẹ́.
Ó dà, ó dàbọ̀.
Ọ̀rọ̀ mi di ká fomi sẹ́nu fẹ́nu, omi ò gbọ́dọ̀ dànù, iná ò gbọ́dọ̀ kú. Kí ni màá ṣe? Àdániwáyé mi ò máa gbọ́dọ̀ kú báyìí.
Ọkọ mi, mo sùn ni.
Ọ̀rọ̀ kan ló ń gbé mi nínú tó bo ọrùn lójú mi.
Ọ̀rọ̀ wo wà nìyẹn? Kí ló ṣẹlẹ̀?
Lórí ọ̀rọ̀ Ṣínà Ayọ̀mí àti Bánkọ́lé ni. Tiwalọ́lá.
Fọláyàn, má jẹ́ kémi àti ẹ wojú ara wa lórí ọ̀rọ̀ yìí o. Kí ló dé? Ṣó tún ti bẹ̀rẹ̀?
Tiwalọ́lá, tá a bá ní ká díjú bẹ́ẹ̀gì, á bẹ́ èèyàn mọ́. Tá a bá ní ká ta òkú olubi nípa, olubi á di méjì. Téèyàn bá sì ti pẹ́ lẹ́yìn odi, kó yẹ kó tún pẹ́ sẹ́yìn odi mọ́. Má má jẹ́ káráyé sọ ẹ́ lórúkọ tí kì í ṣe tiẹ̀. Ẹlẹ́dàá ò ní fi ẹ́ ṣe sábàbí aburú o. Ká tiẹ̀ wá ní Bánkọ́lé fẹ́ jà wá sílẹ̀, èṣù ò ní fi ẹ́ ṣe sábàbí ikú Bánkọ́lé o. Wò, tó o bá lè dáná lórí igi oró, tó o lè ṣúṣú jẹ lórí igi ìrókò, tọmọ tó bí nǹkan tí Ṣínà Ayọ̀mí ni mo fẹ́ kó o rò ó.
Mo wá Fọláyàn, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ Bánkọ́lé yìí ni, má má dára ẹ̀ láàmú, ẹ̀yin gbá ló ní àgbàdo sí i. Bẹ́ẹ̀ ni, ṣo fẹ́ gbọ́, mi ò ṣetán àti ta olubi nípa lásán. Mo ṣetán àti fọ́ olubi pọ́npọ́n lọ́rùn kórí olubi túká kó lè fún un. Bẹ́ẹ̀ ni, jẹ́ kémi yìí jẹ́ kí n jẹ́ sábàbí ikú Bánkọ́lé.
Ká ní pé kò ṣan lọ bí ẹyẹ, ṣé mo máa wà nínú ipò tí mo wà yìí? Àbí ká ní ó ti gbọ́mọ lọ́wọ́ mi láti kékeré tó ti ń tọ̀? Ṣé kò tí mo sọ yìí ni mo máa sọ? Bó wọn là ń ṣẹ̀fọ̀n, bó bá lè ṣomi kó ṣomi, bó bá lè ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Kò lè yé wọ bó ṣe ń ṣe ṣu ọ̀bẹ lóye, bó ṣe ń ṣe yán odó ló mọ̀. Ká ní pé o mọ bí ojú ọgbẹ́ tí Bánkọ́lé dá mi ṣe jìn tó ni, òní máa sọ yìí tó ń sọ yìí. Tọ́jà bá dẹ̀ ti tú, pàtẹ́pàtẹ́ ló kù. Wo ilé ẹjọ́ tó lóun fẹ́ lọ yẹn gan-an lèmi gan ṣetán àti lọ. Mo fẹ́ ṣetán àti sọ fún adájọ́ wípé ó fẹ́ fi ọmọ mi ṣọ̀nà ọ̀la ni. Má jẹ́ kó yé wọn pé ikọ́ tó ń pètè pèrò àti ṣe nìyẹn. Afọláyan wá gbọ́, tó bá mọ̀ pé òní dẹ́kun àti máa bá mi sọ̀rọ̀ Bánkọ́lé, a máa wojú ara wa o. Adé kó jáde kúrò nílé yìí fún ẹ.
Tiwalọ́lá.
Ṣínà Ayọ̀mí ọkọ mi, báwo ni?
Àlàáfíà mo wà, màámi.
Pẹ̀lẹ́. Tiwalọ́lá, ibo lẹ tí wá ń dà bọ̀ tẹ́ dígbà dàrú, ibo lẹ ń lọ, ibo lẹ tí ń bọ̀, kí ló dé? Ṣínà Ayọ̀mí.
Màámi.
Mo fẹ́ sáré bá màmá ẹ̀ sọ̀rọ̀ kékeré kan. Ṣé wàá wọlé lọ? Táwa náà bá ṣe tán, àwa bá ẹ nínú ilé. Pẹ̀lẹ́ ọkọ mi. Mo ń gbọ́ o. Kí ló ṣẹlẹ̀?
Mo wá farapamọ́ sọ́dọ̀ ẹ̀ fúngbà díẹ̀ ni.
Kí ló dé?
Ṣé bí Afọláyan ni ò jẹ́ ń rí mú mi lórí ọ̀rọ̀ kì í gbọ́mọ fọlọ́mọ. Mo jẹ́jẹ́ kó yẹ pé ó dẹ̀yìn ìgbé ká tó fi kara wọn hàn kókó. Èmi ò lè yọ̀ǹda ọmọ mi fún Bánkọ́lé o.
Ìgbà wo làárẹ̀ kú tó ti yá di ọkùnrin kan báyìí? Ọ̀rọ̀ tún ti bẹ́yìn yọ. Mo lérò pé a ti sọ̀rọ̀ yìí, a ti fẹnu ẹ̀ tì síbì kan tẹ́lẹ̀ ni.
Wọ́n ọ̀rẹ́, Mo ti rò dáadáa. Mo ti tún dàárò. Èmi ò lè yọ̀ǹda ọmọ mi fún Báńkọ́lé.
Ṣùgbọ́n ìwọ ló jẹ́ kó yé mi wípé wọ́n ní tí ọmọ yìí ò bá bá bàbá ẹ̀ gbé, ó lè la ikú lọ fún.
Á jẹ́ pé àwọn òbí Báńkọ́lé kó ara fẹ́ra kù nìyẹn. Ọ̀dájú ló bówó, ìtìjú ló bí gbèsè, ìṣòro tòun àtàwọn ẹbí ẹ̀ nìyẹn, kò kan èmi.
Tiwalọ́lá, òjò kù, alábàáhùn pòṣé, ó ní kò kan òun, ẹni tó fi òwú ránṣọ òun lòjò máa pa. Ọ̀pọ̀lọ́ ẹni bí ilẹ̀ bá gbiná, òun á mú igi gùn. Ó ti gbàgbé wípé bí ilẹ̀ ṣe jóná náà ni igi ṣe lè jóná. Báńkọ́lé má ṣe lè padà ṣàtúnṣe lórí àwọn ọ̀rọ̀ yìí.
Dùn ún sìn, tí dòdò bá morí kí àkàrà, ó yẹ kó rí bẹ́ẹ̀ nítorí wọ́n jọ ṣọmọge nínú epo gbígbà ni. Èmi ni mo mọ̀ wá Báńkọ́lé. Kàkà kí bàbá rọmọ ẹ̀ lágbọ̀n, oníkálukú ayàrò tiẹ̀ délé ni. Òun ò fẹ́ kú, èmi náà ò fẹ́ kábàámọ̀. Báńkọ́lé ò yọjú nígbà tó sì jẹ́ ebè, nígbà tó wá diyán tán ló wá yọjú. Títí tí mo fi tọ́ ọmọ débi tó wà yẹn, Báńkọ́lé ò yọjú, òun á sọ pé òun ò fẹ́ kú. Wọ́n tó bá máa kú ni kó kú. Tí n bá fún lọ́mọ, tó ṣèwé ìrìnnà fún, ṣọ́gbọ̀n poru Báńkọ́lé yẹn lè má jẹ́ kí n rọ́mọ mi mọ́. Ibo wá ni kí n kọ́ tèmi sí? Wo nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ sí ni kó ṣẹlẹ̀ sí, kò kan èmi, èmi ò yọ̀ǹda ọmọ mi. Láíláí kò sí nǹkan tó jọ. Èmi ò lè gbọ́ ọmọ mi fẹ́yàn kankan sẹ́.
Tiwalọ́lá.
Fọláyan.
Jẹ́ á ní sùúrù. Wọ́n ní tẹ́lẹ̀bí bá ti mẹ̀bí ẹlẹ́bi, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. Dáríjì Báńkọ́lé o.
Mi ò lè dáríjì.
Tiwa.
Màámi, ìwé Ọlọ́run ní pé ká dáríjì àwọn tó ṣẹ̀ wá bí bàbá tí ń bẹ lọ́run ṣe ń dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Kò sí tàbí ṣùgbọ́n, a mọ̀ pé gbogbo ohun tí bàámi ṣe dùn yín. Ṣùgbọ́n tá bá fẹ́ wo béjò ṣe gùn tó, a máa dáná sun nìyẹn ni. Ṣèbẹ́yìn rèé, àwa náà rèé, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Màámi, tó ṣe ń dùn mí ló ń dùn mọ́ mi. Màámi, màámi ẹ jọ̀ọ́. Màámi, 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 màámi.
Tiwalọ́lá, gbọ́ ohun tọ́mọ ẹ̀ ń sọ.
Ní ọdún tó lọ yìí, èmi àti yín lọ sí àpèjẹ kékeré kan. Níbi tí mo ti ń ṣeré kiri, ọmọ kan wá tẹ̀ mí lẹ́sẹ̀ mọ́lẹ̀. Inú bá bí mi, mo wá gbẹ̀san, mo wá tẹ̀ lẹ́sẹ̀ mọ́lẹ̀ padà.
Mo rí nígbà tí ọmọdé yẹn tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ wò jẹ́ kó pẹ́. Ìwọ náà tẹ̀ tiẹ̀ mọ́lẹ̀. Ọwọ́ ta ló ti bá? Ṣé bí mo ṣe kọ́ ẹ nìyẹn? Ó ti gbàgbé pé a kì í foró ya oró. Àti wípé ìbáṣèmi, ìbáṣèwọ ni ò jẹ́ ká ṣu sẹ́bàá ọ̀nà. Ó tún ti gbàgbé nǹkan tí Bíbélì sọ. Bíbélì ní ká dáríjì àwọn tó ṣẹ̀ wá bí bàbá wa lọ́run ṣe ń dáríjì wá. Ṣé wo ò mọ̀ pé tó bá ń foró ya oró, oró ò ní tán lẹ̀? Èmi ò fẹ́ rú ìwà bẹ́ẹ̀ yẹn o. Ṣó ti gbọ́? Ní gbogbo ìgbà máa rántí ọmọ ẹni tí wọ́n ṣe. Ṣé o ti pinnu pé ò ní wúrú ìwà yẹn mọ́?
Mo ti gbọ́, màámi.
Má ṣerú ẹ̀ mọ́, ṣó ti gbọ́? Ó yá máa bọ̀.
Ṣé bẹ́ẹ̀ lẹ sọ bẹ́ẹ̀ fún mi? Àmọ́ kí ló dé tẹ́ ò dáríjì bàbá mi? Tẹ́ bá wá kọ̀, tẹ́ ní ẹ gbà mọ́, tí bàbá mi bá ṣe bẹ́ẹ̀, tó bá papòdà, kí ni ìdùnnú yín? Ojú wo ni màá fi máa wò yín ní gbogbo ìgbà tí mo bá rántí pé ẹ̀yin lẹ fi kú pa bàbá mi?
Màámi, ẹ dáríjì bàbá mi, ẹ má fòró ya oró o. Kò wù mí náà kí n fi yín sílẹ̀, kò dẹ̀ wù mí kí bàbá mi kú. Màámi, ẹ má kí.
Wàrà ire fi mí dá. Wàrà ire fi mí dá. Wàrà ire fi mí dá. Ẹlẹ́tọ̀ tó mẹ́tọ̀. Wàrà ire fi mí dá. Àkúnlẹ̀ ayọ̀ pín, ayọ̀ bó jọra wọn. Adélé ayé tán, láwọ́ di ọ̀rọ̀ yẹn. Àkúnlẹ̀ ayọ̀
Ṣorí lákọ̀ọ́kọ́ náà, Afọláyan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ fún oore ńlá tó ṣe fún mi. Mo mọ̀ lóore. Tiwalọ́lá, mo fẹ́ jẹ́ kí kinní kan dá ẹ lójú wípé ajá mi ò ní láíláí gbàgbé olóore. Mo mọ̀ pé ọkàn ẹ ṣì gbọgbẹ́, àmọ́ mo fi ń dá ẹ lójú wípé nígbàkúgbà, lóòrèkóòrè tó bá ti wù ẹ́ kó rí ọmọ ẹ, ké sí mi, máa jẹ ẹ́ ní o. Olúwa ṣínà ayọ̀. Mo fẹ́ sọ fún ẹ láti ní wípé ó ti di oní bàbá méjì. Èmi Bánkọ́lé ní bàbá ẹ̀ àkọ́kọ́. Ṣùgbọ́n ẹni tó dúró yìí, òun ni bàbá ẹ̀ kejì. Ó ṣe mo dúpẹ́. Ìpàdé wa bí oyin. Jálọ.
Ìṣiṣẹ́ ẹ̀dá láyé, Olúwa ló mọ̀ sí. Ewé kan ò ní jábọ́, kó bá òkè má mọ̀ sí. Bó tilẹ̀ wù kílẹ̀ bó tó, sọ́mọ̀ dúdú díẹ̀ yóò wà. Bó tilẹ̀ wù kó jọ̀rọ̀ tó, ojú ọ̀run á mọ́. Ìwọ la mẹ̀dá ṣẹ̀dá, ìwọ lọ́ba elétò. Jàre wá fi mí dára ire, mo bẹ̀bẹ̀ ọ́. Ìwọ lọ́ba ṣẹ̀dá, ìwọ la mẹ̀dá. Jàre wá fi mí dára ire, Elédùmarè mo bẹ̀bẹ̀ ọ́. Elétò tó mẹ́tò, ṣètò ayé mi níre. Elétò tó mẹ́tò, wàrà ire fi mí dá. Wàrà ire fi mí dá. Wàrà ire fi mí dá. Elétò tó mẹ́tò.
Múrewá.
Bá mi.
Báwo ni?
Kọ́kọ́kọ́ lára lè bí ọ̀tá. Àti pé báwo ni iṣẹ́ ṣọ́wọ́ yálé ni?
Adúpẹ́ f'Elédùmarè. Kò kọjá àfaradà. Ìyá ẹ̀ ńkọ́ àti àbúrò ẹ̀?
Wọ́n wà ní yàrá ìdáná.
Wọ́n wà ní yàrá ìdáná. Ọmọ mi. Ṣé o wà dáadáa?
Ìfẹ́ mi.
Dáadáa ni bàá mi.
Ṣé dáadáa la bá yín?
Dáadáa ni. Ah, ó máa yà ẹ́.
Ah, àdúpẹ́ ńgbà tá a ti ṣetán níbi iṣẹ́ ní ká máa bọ̀ nílé.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ̀mí ìwé lẹ wá ń ṣe o.
A wà ní yàrá ìdáná, à ń se oúnjẹ aládùn pẹ̀lú gbogbo làálàá ẹ̀ látàárọ̀. Pé tó bá dé, kò rí oúnjẹ tó dùn kò fi síkùn.
Ẹ ṣé o. Àmọ́ ìbéèrè mi ni wípé kí ló dé tó jẹ́ pé ẹ̀yin méjèèjì nìkan lẹ wà ní yàrá ìdáná? Kí ni Múrewá ń ṣe níbi tí ò darapọ̀ mọ́ yín?
Ó gbìyànjú àti darapọ̀ mọ́ wa o. Èmi ni mo ní kó dúró nítorí ọkùnrin lòun, obìnrin là wá.
Ah ah, mi faramọ́ yẹn o. Iṣẹ́ ilé ò kí ń ṣe tobìnrin nìkan. Takọtabo òun ni iṣẹ́ ilé. Àti wípé kíkọ́ ni mímọ̀, òwe ìjàpá. Tí ò bá bẹ̀rẹ̀ sí ní darapọ̀ mọ́ yín bẹ́yẹn, báwo ló ṣe fẹ́ mọ̀? Àti wípé tó bá dẹ̀yìn wá ọ̀la tóun náà dọkùnrin tó dẹni tó ń láya ńlé, báwo ló ṣe fẹ́ mọ̀ wípé à ń ran obìnrin lọ́wọ́ ni? Yàtọ̀ sí yẹn, tó bá jẹ́ pé kóun kọ̀ jẹun ni, Kó má darapọ̀ mọ́ yín láti pèsè oúnjẹ. Ọ̀rọ̀ ẹ̀ àwa dàbí àfigbákọ̀kà tí ò mọ̀ para ní ìgbàkọ̀. Ẹ wò, láti èní lọ, ìdájọ́ mi rèé. Ní gbogbo ìgbà tẹ́ bá ti wà nílé ìdáná, tí ìwọ bá ti ń rokà, tí Ṣínà Ayọ̀mí ń tọ́ ewédú, ẹ jẹ́ kí ọ̀gá wa bìbà iná, ẹ jẹ́ káwọn náà máa jata. Ló bá tán.
Mo ti gbọ́ olúwa mi. Ó yá.
Mi ò jẹ́.
Ó ṣe kí ni?
Mi ṣe.
Ó ṣe kí ni?
Ẹ wò, ẹ jẹ́ kí èmi bọ́ sókè. Kí n lọ bomi sára.
Ó yá, ó yá.
Ọmọ bàbá ẹ̀, mò ń gbọ́ ẹ o.
Bàbá mi.
Ọmọ mi.
Láàárín gbogbo àwọn bàbá láyé, mo kọ́ gbòógì lẹ jẹ́. Bí mo bá wáyé nígbà ẹgbàá, ẹ̀yin màá máa yàn gẹ́gẹ́ bí bàbá mi. Mo máa fi àsìkò yìí ṣèlérí fún yín pé bí ẹ bá dàgbà, bí ẹ bá dògbò, máa tọ́jú yín, máa ṣìkẹ́ yín. Gbogbo nǹkan rere tẹ́ ẹ ti ṣe màá ṣe fún yín. Ẹlẹ́yẹ̀ẹ́ yín ni mo jẹ́, mi ní ṣáájú yín lọ.
Rẹwà, ó ṣe ọmọ mi. Mo á gbà ládùúrà fún ẹ wípé ju bí wọ́n gan ṣe lérò lọ, Elédùà ràn ẹ́ lọ́wọ́.
Àṣẹ bàbá mi.
Ayọ̀ mi kò má di ìbànújẹ́. Ìkòkò wúrà mi kò má má ṣe fọ́. Ó ayọ̀ mi kò má di ìbànújẹ́. Ìkòkò wúrà mi kò má ṣe fọ́. Gbogbo tí mo fi ṣayọ̀ kó má di ìbànújẹ́. Yeah. Ooh. Gbogbo tí mo fi ṣayọ̀ kó má di ìbànújẹ́. Ooh. Kí n máa pòfo láyé, kí n má má bá wọn ròfo. Ọjà ayé mi jẹ́ kó já síre. Jẹ́jẹ́ láyé mọ́. Ayọ̀ mi kó má má di ìbànújẹ́.
Ẹ̀gbọ́n mi, ṣé ohun tẹ́ ń gbìyànjú àti sọ nísìnyí wípé gbogbo nǹkan tẹ́ sọ fún mi pátá irọ́ ni? Kò sékù kankan lójú mi.
Bẹ́ẹ̀ni, Báńkọ́lé, bá gbàrú òjò bá gbẹ́ kòtò sójúde ọba, ìtìjú àwọn olóyè ní láìràjò. O ti pé ọmọ ọdún 55, o ò níyàwó, o ò bímọ, ó wá lọ́mọ síbì kan, o ò mú wálé. Ṣé báwọn Yorùbá ní àgbò sí ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Nígbà tí baálé ilé ò tí wà kú, kí ló tí ilé fẹ́ dahoro? Ìdí inú tèmi àtàbúrò rẹ tá a fi dàbí ọgbọ́n pé ó kú tó bá mọ́mọ́ wálé.
Àbí ṣebí tẹ́ bá tiẹ̀ fẹ́ yàwó mọ́, ṣé bọ́mọ kan tẹ́ ẹ ní síta, ṣé bẹ́ẹ̀ máa mú wálé? Agbójúlé kan ò ṣáà kì í pani lébi.
Ó ti dà.
Wá gbọ́ òun, kì í wá ṣètòrí pé a ti sọ fún un sìn kó wá sọ wípé ó fẹ́ dọ́mọ padà fún yẹ o.
Dámọ̀ padà bíi ti báwo? Ṣé bí gbogbo ẹ̀ lẹ ti sọ kalẹ̀ yìí? Wọn kì í kọ́ni níjàkàrà mú mi. Àwọn ẹni la fi ń parọ́. Ọkàn lòtítọ́ ń gbé. Ohun tọ́rọ̀ dì ní.
Kò sí wàhálà. Wo lọ dáná, mo fẹ́ jẹun.
Tíyàwó bá sílé, àwa mọ̀ náà dá. Bẹ́ẹ̀ bá níyàwó, àwa ò mọ̀ náà dá. Jẹun kúrò nílé.
Owó ọkọ̀ ó ṣe kókó.
Àwọn àparọ́ bàǹtàbàǹtà tó kù.
Màámi.
Fọláyàn, ṣé o mọ̀ wípé ìkà ló ṣe fún mi? Ṣé o mọ̀ wípé ìkà ló ṣe fún mi?
Màámi, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mí. Màámi, ẹ ṣàánú mi. Jọ̀ọ́, ẹ foríjì mi. Màámi, ẹ jọ̀ọ́.
Ó mà ṣe o. Ó mà ṣe o.
Màámi, ẹ jọ̀ọ́.
Ó mà ṣe o. Láyé mi, láyé mi.
Màámi, ẹ jọ̀ọ́. Màámi, ẹ jọ̀ọ́.
Bàámi, mo ti ṣetán.
O wọ aṣọ léèwé ni.
Aṣọ tá máa ń wọ̀ lọ́jọ́rú leléyìí.
Ah, èmi máa lọ́jọ́ rú lóòótọ́.
Ẹ jẹ́ á tètè máa lọ kẹ́ lè gbé mi délé ìwé.
Gbé ẹ lọ ẹ̀wẹ̀. Ọkọ̀ tó máa ń gbọ́ àwọn akẹ́kọ̀ọ́ lọ léèwé ló máa wá gbé ẹ. Èwo wà ní kí n gbé ẹ lọ. Wo lẹ́yìn kí n mú ẹ dé koríta mẹ́ta àbáwọlé àdúgbò wa, tọkọ̀ tó máa gbé ẹ lọ léèwé máa ti wá gbé ẹ. Ó tán, mi ò lè gbé ẹ lọ o.
Ṣùgbọ́n kí ló dé tẹ́ ẹ lè gbé mi lọ?
Wò mí. Ṣé èèyàn á máa kúnlẹ̀ kété kó tún máa kúnlẹ̀ tààrà? Mo ní mi ò lè gbé ẹ lọ. Màá ṣe wá máa gbé ẹ lọ sí iléèwé tí mo ti sanwó ọkọ̀ mọ́wó iléèwé ẹ.
Bí bàbá mi kejì àti ìyá mi ṣe máa ń gbé mi lọ sí ilé ìwé tẹ́lẹ̀ nìyẹn.
Orí burúkú bá ní. Jọ dúró náà. Wá mi. Ta ló sọ fún ẹ pé ó ní bàbá méjì? Sọ fún mi. Ó wojú mi. Èmi ni bàbá ẹ. Èmi nìkan jẹ ní bàbá ẹ, ṣọgbọ́. Wo èmi ṣe olóòrà ayè tí ń parípajà o. Mo ní iṣẹ́ tèmi. Mi ò lè máa gbé ẹ lọ sílé ìwé. Ṣó yẹ? Ẹ tètè máa lọ. Tó bá ti lè pẹ́, tó bá ti lè já ẹ sílẹ̀, ó lọ léèwé lè nìyẹn.
Tọ́kọ̀ bá já mi sílẹ̀, ẹ lè gbé mi lọ?
Ṣọmọ gbẹngbẹlẹ́kú. Bàbá yìí. Bàbá yìí! Tó kó sẹ́kù eégún. Níranù. Wọ́n bàjẹ́ lọ́hùn ni. Wọ́n bàjẹ́ ni. Ṣé bá ṣe ń tọ́ ọmọ rẹ̀? Wo ṣe sùúrù o, má lọ kó sẹ́nu ọkọ̀ o.
Fọláyàn, ṣé o lè tún nǹkan tó sọ lẹ́ẹ̀kan, o lè tún sọ?
Tiwalọ́lá, mo ní kó máa lọ.
Kí n máa lọ. Síbò?
Àìtódò tọ̀sí, òun ní jẹ́ ká ní kákèrè díjú, kí kọ̀lọ̀kọ̀lọ̀ díjú. Tiwalọ́lá tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò ẹ̀.
Ó dẹ̀ rò pé pẹ̀lú gbogbo nǹkan tèmi àti ẹ ti là kọjá, ó máa ṣeé ṣe fún mi kí n kó ẹrù mi, kí n sọ pé mò ń lọ.
Tiwalọ́lá, ìpọ́njú ni kì í jẹ́ ká lè sòótọ́. Àìsòótọ́ sì ni kì í jẹ́ ká bọ́ nínú ìpọ́njú. Ìwọ náà wòra ẹ̀, kò sí nǹkan kan tó ṣe ẹ́. Wò mí, èmi àti ẹ sì mọ̀ wípé kò sí bó ṣe fẹ́ pẹ́ nínú ilé mi tó lè gbọ́ pa, tó lè gbọ́ po. Ẹni tí ò ṣáà nígi obì kó lè léso ẹ̀. Tiwalọ́lá, tẹ̀síwájú nínú ìrìn àjò ayé ẹ̀. Wá ọkùnrin tó nífẹ̀ẹ́, kó lóyún fún, kó fẹ́ ẹ sílé gẹ́gẹ́ bí aya.
Èmi àti ẹ mọ̀ wípé kò pẹ́ títí láéláé nínú ilé yìí, ò lè gbọ́ pa, ò lè gbọ́ pò, ò lè bímọ fún mi. Kí n má wàá fi tọ̀dọ̀ tèmi, kí n má fi dí ẹ lọ́wọ́, kí n má fi da ìrìn àjò ayé ẹ rú. Wo, mo ti rò dáadáa, mo ti dàrú sọ́tún, mo ti dàrú sósì. Ọ̀nà ṣá mọ̀ pé ẹni tó bá kọ́kọ́ débi òkú adẹ́tẹ̀ ló máa ríbi tó dáa dì mú. Má jẹ́ kí n wá fi tọ̀dọ̀ tèmi, kí n fi jẹ́ káyé wá dòfo.
Fọláyàn, lóòótọ́ ọmọ ṣe kókó, ọmọ ṣe pàtàkì. Àmọ́ lọ́dọ̀ tèmi, ìfẹ́ lágbà. Má gbàgbé pé ọwọ́ mi ni ikú tó pa Múrewá ti wá.
Rárá, nǹkan ẹyọ kan tí mi ò fẹ́ kó máa sọ nìyẹn. Jẹ́ ká gbà pé bí Múrewá ṣe kọ́ tiẹ̀ nìyẹn.
Fọláyàn, tábàrà bùkẹ́ jẹ́ àpè ara bùkẹ́. Èwo ni ọkùnrin tẹ́yìn ń dùn? Ìwọ náà mọ̀ pé kò sí bí mo ṣe lè wẹ̀ tí mo lè yan kọ̀ọ̀kan lórí ikú tó pa Múrewá. Fọláyàn, wojú mi dáadáa. Mo ti dé ibùsọ̀ mi, mo sì ti dé òpin ìrìn àjò mi. Ọmọ ṣe kókó, ṣùgbọ́n lọ́dọ̀ mi, dandan nífẹ̀ẹ́. Àbí tí iyọ̀ àti epo bá ti kúrò nínú ọbẹ̀, ọbẹ̀ ti dòbu nìyẹn. Kò síbi tí mo ń lọ. Jọ̀ọ́, má lé mi síta.
Ẹlẹ́tọ̀ tó mẹ́tọ̀, ṣètò ayé mi níre. Ẹlẹ́tọ̀ tó mẹ́tọ̀, wàrà ire fi mí dá. Wàrà ire fi mí dá. Wàrà ire fi mí dá. Ẹlẹ́tọ̀ tó mẹ́tọ̀, wàrà ire fi mí dá. Akúnlẹ̀ ayọ̀ pín, ayọ̀ bó jọra wọn. Adélé ayé tán, lọ́wọ́ di ọ̀rọ̀ yẹn. Akúnlẹ̀ ayọ̀ pín, ayọ̀ mọ́ jọra wọn.
Ṣé kò lọ ni?
Ah, ó kàn ń ṣe gan-an ni, òun ni ò gbé. Ṣe.
Bóyá ó ń ṣiṣẹ́ lọ́wọ́.
Irú iṣẹ́ wo nìyẹn? Lọ́sàn-án lóru. Ẹ́ ó ń pè padà, ó ń dún, kò gbé aago mi, kò dẹ̀ pè mí padà.
Ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo ìgbà tó ń pè ló bọ́ sásìkò tó ń ṣiṣẹ́ lọ́wọ́.
Láì kì í ṣaago, aago gan nísinmi. Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́.
Bánkọ́lé, mo pe aago ẹ títí títí, o ò gbé, o ò dẹ̀ dá ìpè mi padà.
Ọwọ́ mi dídí ẹ̀ ni.
Akúkú máa rí ṣe o.
Àmín.
Ọmọ mi Ṣínà Ayọ̀mí ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Kò mà sí nílé.
Níbo ló lọ?
Ó dá nìkan jáde, mo ránṣẹ́.
Bánkọ́lé, ibo ló fẹ́ rán ọmọ ọdún 8 lọ?
Jọ, ọmọ ọdún 8 kéré jù àbó dàgbà jù.
Ó dáa o, iṣẹ́ wo ló rán?
Èwo làbọ̀rọ̀ bí bàbá ọmọ ibi tó rán ọmọ.
Ó dáa, tó bá dé, bá mi jíṣẹ́ fún pé àárò ẹ̀ ń sọ èmi àti bàbá ẹ̀, a fẹ́ bá sọ̀rọ̀. Kí ló ń pa ẹ́ lẹ́rìn?
Èèyàn tán rẹ̀ bí ìyá ọlọ́mọ kan. Wọ́n náà mọ yín kọ́, ó lè wọnú wọn. Tiwalọ́lá, má tanra ẹ̀. Ọkàn ẹ̀ ṣàfẹ́rí ọmọ ẹ̀ mo gbà. Sórí yìí tó fi parí ẹ̀yẹ gangan ìsọkúsọ ni.
Àlejò ní gẹ̀gẹ̀, ògògógò òun ló ní ká ọ̀run.
Afọláyan mà ni mò ń sọ.
Àtìgbà tó ti mẹ́nu bà ọ̀rọ̀ ń pẹ́ nìkan àárọ̀ ẹnìkan sẹ́nìkan mo ti mọ̀. Pọ̀rọ̀ ẹ̀ náà ló ń sọ. Wo ayé ò fòótọ́, Ọlọ́run ò sì fẹ́rọ̀, ọ̀rọ̀ ò sì pé mẹ́ta. Ẹ̀ wo bí bàbá kan, ìyá kan lọ́mọ ní. Èmi dẹ̀ ní bàbá Ṣínà Ayọ̀mí. Ìwọ nìyá ẹ̀, àtọ̀ mi ló sọ ọ́ dọmọ. Má bínú pé mo tójú ẹlẹ́sẹ̀ bẹ́ sọ́ka o. Bọ́mọ bá wẹ̀yìn méjèèjì bí. Ẹ bímọ sí àbí kẹ́ ẹ lọ gba àgbàtọ́ ọmọ. Kò jẹ́ bó ṣe jẹ́. Ó dìgbà.
Nù mí lómijé nù. Fàyọ̀ sọ́kàn mi. Oh, Elédùmarè.
Mo dábọ̀ ọ̀rọ̀ yìí tó.
Má fi
Mo sọ títí títí. Mo ní tá a bá gba òbúkọ láàyè, á ba igbá òrìṣà jẹ́.
bíbọ́ tí
Mo ní tá a bá gba gẹ̀gẹ̀ láàyè, á gba gbogbo ọrùn kan. Ẹ̀ ń pàrọwà fún mi. Òun ló ti délé yìí o. Bí Bánkọ́lé máa ṣe dọ́gbọ́n gba ọmọ mi lọ́wọ́ mi ló ń pète ẹ̀ yìí o. Mo dẹ̀ sọ tó Fọláyan. Mo wí o. Mo ní ò lè mọ Bánkọ́lé tó mi. Òun ló ti ń ṣẹlẹ̀ yìí o. Ò gbọ́dọ̀ fi etí gbọ́ gbogbo nǹkan tí Bánkọ́lé sọ. Kódà o, mo sọ fún ẹ o.
Má fi ìbànújẹ́ ṣayé mo bẹ̀bẹ̀. Kì bá fi ìnira ṣayé mo bẹ̀bẹ̀. Kórí mi má takò mí, kó má padà lẹ́yìn mi o. Nù mí lómijé nù.
Ìyá ìbéèrè ẹ
Oh, fàyọ̀ sọ́kàn mi.
ní màkì ẹ. Tòrò tẹ́tí sọ̀rọ̀ mi bí ẹni tí ó gbọ́, hùwà bí àdàbà tó ń kẹ́tí, ọkọ̀ bá ẹ̀jẹ̀ dànù. Wọlé lọ. Ṣé bí ọmọ tó gbé mi rè?
Bánkọ́lé sọ bẹ́ẹ̀.
Bó ṣe sọ gẹ́lẹ́ nìyẹn. Ó ní tí ọmọ bá ń wù èmi àti Fọláyan tọ́, ká lọ gba ọmọ lọ́wọ́ àwọn aláìlóbìí.
Aláyé bàjẹ́ mà ní Bánkọ́lé yìí o. Lẹ́ni tó ń yíra, tó ń dọ̀bálẹ̀, tó ń bẹ Afọláyan pé kí wọ́n yọ̀ǹda ọmọ fóun. Ó ṣojú àánú, ó wá fi gba àwọn ẹ̀bà. Ó yó tán, ó wá ṣorí bẹ́ńbẹ́ sẹ́lẹ́bà. Àánú ló wá fi gba ọmọ ń bí. Ọmọ wá dọ́wọ́ ẹ̀ tán, ó di pé a lè rí ọmọ mọ́. Àṣé ẹni tá à ń ṣọ́ ò kì í ṣòro mú.
Mo dẹ̀ sọ ọ́. Bánkọ́lé gbàgbé ni. Ó gbàgbé pé kò yẹ ká lówó lọ́wọ́ tọ́, ká wá kó ẹ̀yìn sí ìyá ẹni. Nítorí nígbà tí à ń muyàn, iwájú la kọ sí wọn. Mo dẹ̀ sọ ọ́, kò sọ́gbọ́n tá a lè dá kájá rí mí kó má jẹ́ ẹ̀.
Òótọ́ ni, ó sọ bẹ́ẹ̀. Àfi kó ṣáà ṣàforíjì fún mi lórí ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀, orin tí wà àti Fọláyan kọ ni mo gbé o. Ìlú tẹ́lu ni mo jó sí.
Mo gbà pé mo jẹ̀bi lórí ọ̀rọ̀ yìí. Èmi ò mọ̀ wípé Bánkọ́lé wá fi pupa rú wa lójú kó lè gba funfun lọ lọ́wọ́ wa ni. Ṣùgbọ́n Tiwalọ́lá, ṣé ìwọ náà ò mọ ọ̀dọ̀ ẹ̀ bóyá ká tiẹ̀ wá lọ, ká lọ bẹ̀ wò?
Ẹni tó kú sóko la sọ pé kò kú rè. Ẹni tó ru òkú gan wọn ó ti rú kọjá lé. Ọkàn mi ò lọ síbẹ̀. Ṣé bí mi ò bá tiẹ̀ béèrè pé Bolú ń gbé bóyá mo fẹ́ lọ. Ṣẹ́ni tó jẹ́ pé tí mo bá pè kò kí ń gbé aago mi. Tó bá jàjà gbé aago mi, agídí ló fi máa bá mi sọ̀rọ̀ ṣẹ́jú kan. Àfi bí ẹni tó ń wo aago fún.
Tiwalọ́lá, tá a bá ń sunkún a máa ríran o. Ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tí èmi náà dẹ̀ ti ń rò lọ́kàn mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wo bí Tí ọ̀pá kan bá ṣẹ́, ọ̀pá míì la máa fi rọ́pò. Igi tó wó lulẹ̀ báyìí la dẹ̀ máa gùn láti fi rí igi tó tọ́. Ó yá kí ìwọ àti ọkọ ẹ kẹ́ro àti gba ọmọ tọ́ o. Ó lè wà báyìí títí láéláé.
Kí n máa parọ́ fún ẹ, Tiwalọ́lá. Èmi gan ti ń ro ọ̀rọ̀ yìí, mi ò kàn mọ bí mo ṣe fẹ́ sọ ni.
Ṣé ojú olójú wa lè dàbí ojú ẹni ni?
Lóòótọ́ ni, ojú olójú lè dàbí ojú ẹni, ọmọ ọlọ́mọ ò dẹ̀ lè dàbí ọmọ ẹni. Wọ́n ní tí apá ò bá ṣe ṣán, a máa kà léèrè ni. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tí èmi lérò pé a lè fi ìjọ lọ́mọ láyé lélẹ́yìí tá a máa rọ́mọ pé rán níṣẹ́. Tiwalọ́lá, a lè pinnu láti má gba àgbàlagbà, a lè gba ọmọ kékeré tó jẹ́ pé èmi àti ẹ̀ la máa tọ́ dàgbà tó máa rí wa gẹ́gẹ́ bí bàbá àti ìyá ẹ̀. Tiwalọ́lá, ibi ò pàjẹ́sà ló lóun ò jẹ́ kó yọ ọ́, tí ibi bá pa súlẹ̀, àjẹlẹ̀dẹ̀. Ọ̀rọ̀ gidi lèmi lérò pé Dùnsìn sọ, inú mi á dẹ̀ dùn tèmi àti ẹ̀ bá gbé yẹ̀wò.
Yàtọ̀ sí pé ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ aláìlóbìí, ká lọ gbọ́mọ tọ́ níbẹ̀. A ní oríṣiríṣi ọ̀nà tí a lè fi di ọlọ́mọ láyé. Bẹ́ẹ̀ ni, ẹ lè ṣe báńgbóyún.
Bá gbóyún.
Bá gbóyún.
Bẹ́ẹ̀ ni, a lè wá obìnrin tó máa bá yín gbóyún, tó jẹ́ pé a máa mú àtọ̀ yín àti ẹyin yín tá a máa dà papọ̀. Kò dẹ̀ pọn dandan kó jẹ́ àtọ̀ yín náà àtẹyin yín. A dẹ̀ tún lè ṣe ti alátọwọ́dá.
Ẹ̀yin náà ṣáà mọ̀ nípa ìlera ara mi, wípé àtọ̀ mi ò lè dàpọ̀ mọ́ ẹyin ìyàwó mi kó dọmọ.
Ó yé mi, ṣe rí ìṣègùn aláwọ̀ funfun fún ètò ọmọ bíbí ìgbàlódé ó pé gan-an. Ṣe bẹ́yìn ni àtọ̀ yín ò lè dánmọ́. Ẹyin ìyàwó yín dáa, a máa gba àtọ̀ ọkùnrin míì, òun la máa wá pòpọ̀ pẹ̀lú ẹyin inú ìyàwó yín ló bá doyún. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n o, a lè ṣe lẹ́ẹ̀kan kó má dúró, ó lè jẹ́ méjì, ó lè jẹ́ mẹ́ta, ó dẹ̀ lè jẹ́ ẹ̀kan la máa ṣe tó máa dúró. Ìyẹn wà lọ́wọ́ orí.
Àdúrà ni mo gbà bàbá jẹ́ ṣe, jẹ́ ṣe. Ọ̀rọ̀ ayé kò yẹ nìkan, kò yẹ nìkan. Ọ̀rọ̀ ayé kò yẹ nìkan.
Màámi, ẹ káàbọ̀.
Ó lè mọ̀ ọ̀rẹ́ mi.
Èwo ló ń ṣe tó ń fẹnu gbá yìí? Ṣé ò sí tó dúró lé mi lórí?
Olùkọ́ mi ló rán mi sí yín láti ilé-ìwé.
Olùkọ́ ẹ̀rọ ẹ̀sìn mi. Lóde mi àti olùkọ́ ẹ̀pọ̀. Ẹ̀kọ́ yìí pàtó fẹ́ ṣèpàdé òbí àtàwọn olùkọ́. Èmi ò ráyè o. Ò ráyè o.
Wọ́n ní pé kí n mú ìwé pélébé yìí fún yín.
Ìpàdé mi àti olùkọ́ ẹ̀. Kí ló dé? Bá ti sanwó léèwé, ṣó bá yàn jà ni?
Sọ fún mi kí ló ṣe?
Mi ì ṣe nǹkan kan.
Ọ̀dà, mi ò tí ì lè ráyè báyìí. Tí n bá máa yọjú sí wọn á tó parí oṣù àbóṣù tó ń bọ̀. Wọlé máa wọlé lọ.
Tí o bá ṣe tán kó bọ́ sí ìsàlẹ̀ kó wá dáná tá máa jẹ o. Lọ lìkì mókè o. Ló ń pa bàbá ẹ o.
Lẹ́rìn dòdò.
Ìwọ
Wọ́n ṣe ń pé owó ò máa gan bí tí wọ́n ti tọ́ ẹ dàgbà. Ṣé yẹ kí ìwọ pé adúrú eléyìí síwájú kó máa jẹ́?
Ta ló lè fi àmì sí ẹ̀wà? Ẹ̀wà. Ó yá, ìwọ. Dòdò. Ẹ bá mi ṣalátẹ́wọ́. Ta ló lè fi àmì sí àgbàdo? Ṣínà Ayọ̀mí. Ṣínà Ayọ̀mí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni kí ni? Kí là ń sọ, kí ló ń sọ?
Gbogbo ìgbà ni mò ń ṣàkíyèsí ẹ̀ báyìí. Àwọn ìgbà kan wà, á kàn dá jókòó, kò ní bẹ́nikẹ́ni sọ̀rọ̀. Àwọn ìgbà kan wà, á máa ṣe bí n pé ó fẹ́ sunkún. Mo dẹ̀ ti ń ṣàkíyèsí, ó ti ń tó ọ̀sẹ̀ mélòó kan báyìí. Bí ọmọ bá bá sì fẹ́ràn oko àlọsùn, ó yẹ káwọn ìjòyè ṣèwádìí bóyá bàbá ẹ̀ ti dẹ́tẹ̀ rí. Torí orí adé kan ò kí ń sùn ta o, àti pé a kì í gbénú mọ̀ràn. Bí mo ṣe pè é nìyẹn. Ṣínà Ayọ̀mí, kí ló ṣẹlẹ̀? Ó mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mò ń sọ fún ẹ pé ìṣesí ẹ àti ìhùwàsí ẹ ó ti yàtọ̀. Ó dẹ̀ ń hàn nínú àwọn ìwé ẹ. Lénìí nínú yàrá ìkẹ́kọ̀ọ́, mò ń bi gbogbo yín níbéèrè. Àwọn ọ̀rẹ́ ẹ ń dáhùn, ìwọ ò lè fọhùn. Kí ló dé?
Kò sí olùkọ́.
Kò sí.
Bẹ́ẹ̀ni olùkọ́.
Ó dẹ̀ dá ẹ lójú.
Bẹ́ẹ̀ni.
Ìyá àti bàbá ẹ ńkọ́?
Àlàáfíà ni wọ́n wà.
Ṣáwọn méjèèjì jọ ń gbé pọ̀ ni?
Rárá o, bàámi àti màmá mi wọn ò gbé pọ̀, àmọ́ mò ń gbé lọ́dọ̀ bàámi.
Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ wípé tá bá fẹ́ bẹ àgbẹ̀ lọ́wẹ̀, àdá là á ránṣẹ́ sí. Àti pé aporó nìkan ló lè wọlé tọ ejò láì farapa. Ìdí tí mo ṣe kọ̀wé pélébé sí yín nìyẹn pé kẹ́ wá. Ó dàbí pé ó ní nǹkan tó ń dà á láàmú lóòkan àyà ẹ̀. Wọ́n sì ní bí aṣọ eégún kékeré bá kọ́ igi, eégún àgbà ni ó bá yan. Ẹ̀yin ẹ tún lè bá mi tẹ̀ ẹ́ nínú dáadáa. Kẹ́ ẹ wádìí nǹkan tó ń jẹ́ kí ọkàn ẹ̀ máa pòrúurú. Mo tiẹ̀ fẹ́ bi yín nìkan. Ẹ má bínú pé ọ̀rọ̀ mi fẹ́ pọ̀ o. Àmọ́ ṣé máa ń yẹ ìwé ẹ̀ wò tó bá délé?
Ẹ kí ló dé gan? Kí ni gbogbo ìdààmú yìí gan? Àkí ló dé? Ṣé màá torí májàmájà kaṣọ mi kọ́ kìkì má lè yọ ni? Òbí tí ìwé ò bá wù ẹ́ lórí, bóyá kò lọ kọ́ṣẹ́. Torí òun rèé báyìí, òun rèé lọ́wọ́ mi báyìí. Ìṣirò òdo òdo ló gbà. Èdè Gẹ̀ẹ́sì Gẹ̀ẹ́sì òtún gbòdo. Òun rèé méjì ló múnú eléyìí. Òun rèé Yorùbá. Yorùbá tó jẹ́ pé bí àbínibí èdè bàbá bàbá tiẹ̀ gangan òtún gbòdo. Àkílódé gan? Bó jẹ́ sọ fún ẹ. Sọrí ìlú téèyàn máa gbé gbó, téèyàn máa gbé tán, ìkókó obì ò gbọdọ̀ pani jẹ. Ìyá rẹ̀ àti olórí burúkú ọkùnrin yẹn ló ba yí ẹ jẹ́. Tó bá jọ́dọ̀ mi ló gbé láti kékeré ni ó dá mi lójú pọ̀ níyọ̀dín. Kó tó wá bà mí láyé jẹ́, mi ò ní lajú mi lẹ̀ kó yẹ àwọn ọmọ mi lọ́wọ́. Lọ́wọ́ ẹ̀ fún mi. Fún mi lọ́wọ́, fún mi lọ́wọ́ ẹ̀. O rò pé mò ń bá ẹ ṣeré ni. Fún mi lọ́wọ́.
Ṣínà Ayọ̀mí. Iṣẹ́ ilé ìwé ẹ̀kọ́ rẹ̀.
Ìṣirò ó kọ́ tán, èdè Gẹ̀ẹ́sì ó gbà tán, ẹ̀kọ́ àwùjọ ó tún gba òun náà tán. Ó yá pàtẹ́wọ́ fúnra ẹ̀. Ṣé ọmọ gbogbo bàbá yìí ló máa múnú mi dùn ṣọmọ. Ní báyìí èmi náà wá ṣetán àti múnú ẹ dùn, torí gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ pé ó máa múnú mi dùn. Bó ṣe wá wáyìí, wá wá gbéra, wá lọ sókè, wá lọ pààrọ̀ aṣọ ẹ̀. Ibikíbi tó bá wùn ẹ́ kí n gbé ẹ lọ, nǹkan kí nǹkan tó bá wùn ẹ́ tó bá fẹ́ tó tọ́ka sí báyìí, òun ni màá rà fún ẹ. Ṣùgbọ́n
Ẹ ṣé bàámi.
ṣé ọmọ mi.
Elédùmarè, ìwọ ló lè tó ayé ẹni. Oníbú ọrẹ kábíyèsí.
Iléèwé ló ń lọ yìí o, kò ṣe jẹ́jẹ́ o, ṣe ti gbọ́?
Elédùmarè, ìwọ ló lè tó ayé ẹni.
Má jà o.
Oníbú ọrẹ kábíyèsí. Elétò tó mẹ́tò, ṣètò ayé mi níre. Elétò tó mẹ́tò, fara ire fi mí dá. Fara ire fi mí dá. Fara ire fi mí dá. Elétò.
Olúwa mi ò rí.
Ah, ó ṣeun.
Àmọ́ owó ìpè tó wà lórí òtó nǹkan ẹ lò ó mọ níwọ̀n ni, torí tẹ́ ẹ bá sọ ọ́ lásọjù ẹ kò gbọ́ ó rebete, ó kù ṣẹ́jú kan ó lọ nìyẹn.
Kù ìṣẹ́jú kan tó máa fi tẹ́. Ó, mo ti gbọ́. Má lọ.
Ẹ jẹ́ ló ti.
Má lọ, má lọ, má lọ. Ó ṣé. Báńkọ́lé, ṣé tí mo bá fi aago mi pè é, bó o ṣe ní gbé pè mí nìyẹn?
Jọ Tiwalọ́lá, ṣé èèyàn máa ń jẹ méjìlá bá àlàdé ni? Ẹ kí ló ń pè mí fún gan?
Àmọ̀ràn bí ní Ọ̀yọ́, mo gbé kété sórí, ó ń béèrè pé ṣé odò ni mò ń lọ ni. Ọmọ mi wà lákàtà ẹ̀, ó ń bi mí pé kí ni ó dé tí mo ṣe ń pè é. Ṣé téèyàn bá jẹ òkèlè bọ̀rọ̀kìnní, ṣó rò pé òun kó fà ni?
Ẹ Tiwalọ́lá, akówó ẹbọ ò mọ́ lólè, oníbàjẹ́ ò mọ́ra. Ṣé ìwọ ti gbàgbé ni wípé asákòókò àti kòkó ẹ̀jọ̀ máa ń gbẹ ni?
Báńkọ́lé, má má jẹ́ ń ṣépè fún ẹ. Má gbélé gbọ́fà láì lọ sógun. Ó fẹ́ kí n bọ́ra mi sí òò fún ẹni, kí n fi ẹ́ ré. Wo bí, má jẹ́ kí n ṣépè fún ẹ o. Orílẹ̀-èdè wo gangan lẹ wà?
Orílẹ̀-èdè a ṣì wà nílùú yìí.
Mo rò pé o ní o fẹ́ ṣe ìwé ìrìnnà láti fi mú lọ sílùú òyìnbó ni.
Mo sọ bẹ́ẹ̀ náà, kò bọ́ sí ni.
Ó dáa, ibo gangan lẹ wà? Ṣé wàá fi àpèjúwe ibi tẹ wà, wàá fi ránṣẹ́ sí mi lórí àtẹ̀jíṣẹ́?
O fẹ́ wá wa wá. Níbi tá a wà súnmọ́kè ọya ó jìnnà sílùú òyìnbó.
Ṣebí orílẹ̀-èdè yìí ṣáà ni?
Lóòótọ́, a súnmọ́kè ọya tẹ́lẹ̀, àná alánà la wo òkè ọya gangan.
Kò síbi tó jẹ́ kọ̀rọ̀ tẹ́sẹ̀ ò lè dé. Ọkàn mi ń ṣàfẹ́rí ọmọ mi. Mo fẹ́ rí Ṣínà ayọ̀ mi. Láti bí oṣù 4 lèmi àti ọmọ mi ti fi ojú rinjú. Ó jẹ́ kí n bá sọ̀rọ̀.
Ẹ kí ló dé gan-an? Kí ló dé gan-an Tiwalọ́lá? Òun lọ́ mi fún. Wo kága kágẹ́ ìpéǹpéjú làlàfìlà. Ó ti fẹ́ máa lọ́ mi fún. Kí ló dé gan-an? Kátó wí kátó fọ̀, wàá bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ mi. Wọ́ màá mọ́ ẹ lójú, wàá fẹ́ kú. Ilé súnmọ́ra wọn ni. Ọdún 8, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 ni mo fi fọ́mọ tiẹ̀ tí mi ò dá ọ láàmú rárá. Ọmọdọ̀dọ̀ mi tàjọ́dọ̀ mi, òun fago lé mi kiri. Kí ló dé? Wọ́ ọ̀dọ̀ bàbá ọmọ lọmọ wà. Àlàáfíà ló dé wa. Ó dìgbà. Já kúrò lórí aago fún mi. Òkè ọya kọ́, àárín ọya ni.
Tiwalọ́lá, kí ló wáá fẹkún báyìí? Kí ló dé tó ń wa ẹkún mu báyìí lọ́sàn-án gangan?
Bánkọ́lé ò jẹ́ rọ́mọ mi.
Àà, kò jẹ́ kó rọ́mọ bíi ti báwo.
Tí bá pè Bánkọ́lé kò ní gbé aago mi, àfi tí bá lo aago mi láti fi pè. Kété tó bá dẹ̀ ti gbóhùn mi báyìí ó máa lù ú pa ni.
Wo níbi tá a bọ́rọ̀ dé, a máa fẹ̀sọ̀ bá wèrè jà ní o, kí wèrè má lọ di méjì. Ẹ̀bẹ̀ la máa bẹ̀ ẹ́. Ah, èmi àtàfọláyan, a mẹsẹ̀ ẹ̀ka lójú ọ̀nà ni. A mọ̀ pé irú èèyàn báyìí ni àbá ti má ní kó yọ̀ǹda ọmọ fún, ṣe báwa la ṣìpẹ̀ fún ẹ tó fi yọ̀ǹda ọmọ fún. Àbí kí ni gbogbo eléyìí báyìí? Níbo gan-an ló wà wà báyìí?
Òkè Ọya.
Òkè Ọya. Ṣé bó sọ fún mi wípé òkè òkun ló lóun mọ̀mọ́ lọ?
Ah, ìwọ náà sọ bẹ́ẹ̀. Wo, Bánkọ́lé ò ní èrò kankan láti lọ sókè òkun, ó parọ́ fún mi ni.
Ah!
Ó parọ́ fún mi ni.
Kò mọ́mọ́ lọ òkè òkun.
Lọ́wọ́lọ́wọ́ mi o.
Kò dẹ̀ jẹ́ kó rọ́mọ. Ṣáà tiẹ̀ sinmi ẹkún iná. Kì í tó sinmi ẹkún.
Kí sinmi ẹkún.
Sinmi ẹkún.
Mo ti gbọ́.
Àwa nǹkan ṣe sí ṣùgbọ́n.
Mo ti sinmi ẹkún odidi ọmọ.
Má sunkún.
Ṣínú ayọ̀ mi.
Àló ti tó, má sunkún mọ́, ẹkún ìpọ̀.
Mo ti sinmi ẹkún. Lùsì. Ah, mo ti gbọ́ o, mo ti gbọ́, mo ti gbọ́. Bánkọ́lé. Bánkọ́lé.
Níwọ̀n bá tá ti ṣe àyẹ̀wò sọ́tún, tá ti ṣe àyẹ̀wò sósì, tá a dẹ̀ rí wípé àtọ̀ tá a fẹ́ lò fún ìyàwó yín ó bá wọn lára mu, ká kàn bẹ̀rẹ̀ ètò ìdàpọ̀ àtọ̀ àtẹ̀yìn wọn lóko.
Ẹ lè mọ bínú mi ṣe dùn tó, ẹ ṣe gidigidi gan.
Ọlọ́run ló ṣe é.
A jẹ́ pé wọ́n máa ṣe padà kí àwa náà kú ewu ọmọ.
Bẹ́ẹ̀ ni, kẹ́ẹ̀dẹ̀ wa máa wò ó. Mo sọ fún yín lọ́jọ́ kìíní àná wípé òyìnbó ti sọ ayé dẹ̀rọ̀, tó o bá ti lówó ẹ lọ́wọ́, kò sára téèyàn lè dá tó o bá wà nílẹ̀, ṣùgbọ́n ara eré ni ká máa dá o.
Ara eré? Ṣé kì í ṣe orúkọ ọmọ wa nìyẹn báyìí?
Ara eré.
Bóyá ká kúkú sọ lára eré.
Ara eré.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Òṣì lẹ́yìn méjèèjì jọ ń ṣe. Òṣì lẹ́ ń ṣe. Fọláyan, ká tiẹ̀ sọ pé ìfẹ́ kó sí ẹ ní ọpọlọ. Ṣé ìfẹ́ yẹn náà ló kó sí ẹ lọ́pọlọ tó mọ nǹkan tó ń ṣe? Ó yáyá jù báyìí lọ. Ṣé bẹ́ẹ̀ mi ni mo bí ẹ?
Ẹ bọ̀ mami, ṣùgbọ́n.
Kátíkátí ló ń sọ̀rọ̀ gbẹ́nu ẹ sọ̀hún. Oyún àgbélẹ̀rọ wo nìyẹn? Níbo ló ti ń ṣerú ẹ̀? Gbọ́nà, Tiwalọ́lá, kí ni nǹkan tó o fẹ́ gan-an? Nítorí pé kí ni àjànà ló mọ ibi tí òòrùn gbà ní obìnrin sí obìnrin. Sọ fún mi nǹkan tó o fẹ́. Ká tiẹ̀ gbàgbọ́ wípé o wá sínú ilé yìí wá ṣe ibi ni. Ẹ á ti gbà bẹ́ẹ̀, o pa mí lọ́mọ. Ṣé géńdé eléyìí tó tún kù yìí ló fẹ́ sọ di kòròfo fún mi? Sọ fún mi.
Tiwalọ́lá kọ́ ló.
Ah! Ẹ gbà mí. Ah, ẹ gbà mí. Ha! Ajá téèyàn bá fọ̀rọ̀ lọ, ajá ti ya síwìn. Àgùntàn tá a bá tún fọ̀rọ̀ lọ, àgùntàn ya pọ̀dà. Ah! Ológbò tá a bá tún fọ̀rọ̀ lọ, ó yà lákọrí ìdí ẹ̀ ò mọ́lé. Ah, Fọláyan, kí ni nǹkan tó dá kalẹ̀ yìí? Ṣàánú mi. Ah! Tiwalọ́lá, Tiwalọ́lá, jọ̀ọ́, tún kù lọ́rùn ọmọ mi fún mi. Jọ̀ọ́. Ṣé kí n kúnlẹ̀? Ṣé kí n kúnlẹ̀? Tún kùn lọ́rùn ọmọ mi fún mi, Tiwalọ́lá, tún kùn lọ́rùn ọmọ mi o. Tún kùn lọ́rùn ọmọ mi o. Ah! Ah.
Ìròyìn ayọ̀ ni.
Máàmi tèmi mọ̀, wọn lè gbọ́ ilé ìkan dùnú. Ọ̀rọ̀ yìí dàbí ìgbà tá a bá ní kí nǹkan tó wù ní yọjú, tí nǹkan tó dá yọjú, tí nǹkan tó dá ò bá wù ní nǹkan.
Orin wo wá la fẹ́ kọ sí gbẹ̀du yìí?
Wo, má ṣe yọnu tiẹ̀.
Ṣáàjì á máa bá a lọ náà. Tó bá tásìkò, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Torí tọ́wọ́ ò bá kanwọ́, àlejò ò lè mọ ibojì afọ́jú ní ìtẹ́. Àṣà lè pè wọ́n jókòó ká bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún wọn. Jẹ́ kán fojú ara wọn rí.
Àbí ká lọ sókè òkun ni? Tó bá dẹ̀ tásìkò, á sọ fún wọn pé àwọn oníṣègùn aláwọ̀ funfun ti rọ́gbọ́n dá sí i.
Òkè òkun kẹ̀. Wò, èmi ò ní fẹ́ kó ṣe yọnu. Torí màámi tèmi mọ̀, wọ́n ń ṣe kúrùtù. Ẹ́ má ṣe yọnu. Ṣó ti gbọ́? Ìyá máa bọ̀.
Ẹlẹ́tọ̀ tó mẹ́tọ̀, ṣètò ayé mi níre. Ẹlẹ́tọ̀ tó mẹ́tọ̀, wàrà ire fi mí dá. Wàrà ire fi mí dá. Wàrà ire fi mí dá. Ẹlẹ́tọ̀ tó mẹ́tọ̀, wàrà ire fi mí dá. Akúnlẹ̀ ayọ̀ pín, ayọ̀bọ̀ jọra wọn. Adélé ayé tán, lọ́wọ́ di ọ̀rọ̀ yẹn. Akúnlẹ̀ ayọ̀ pín, ayọ̀mọ́ jọra wọn. Adélé ayé tán, làwọn di ọ̀rọ̀. Elédùmarè, ìwọ ló lè tó ayé ẹni. Oníbú ọrẹ kábíyèsí. Elédùmarè, ìwọ ló lè tó ayé ẹni. Oníbú ọrẹ kábíyèsí. Elétò tó mẹ́tò, ṣètò ayé mi níre. Elétò tó mẹ́tò, fara ire fi mí dá.
Ẹ káàbọ̀ ọ̀gá.
Ẹ kúlé o, ṣe dáadáa la bá yín.
Àlàáfíà ni. Àlàáfíà ni.
Yọlóyè, ṣó mọ̀ pé kò sí fún kankan tó wà nínú òròmọdìẹ táwòdì ò mọ̀?
Ọ̀gá. Bẹ́ẹ̀.
Bó ṣe ń ṣe yìí, ó jọ wípé o fẹ́ bá mi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà wúwo lẹ́nu mi ni.
Ọ̀rọ̀ ò lè le títí títí ká fọ̀bẹ̀ bù, ẹnu náà la máa fi sọ. Ó dà mí gbọ́.
Ọ̀gá, ẹ wò ó, mo tún ti gungi ré kọjá ewé o.
Ògùn gírí kọjá ewé bíi ti báwo?
Bẹ́ẹ̀ ni. Bí mo ṣe ní mo mọ̀ ogún mọ̀ tẹ̀tọ̀, iyán ewùrà tún ti lẹ́mọ mọ́ mi lọ́wọ́. Ìyá ìtú ti bímọ lánàá. Ìdí tí mi ò fi fẹ́ ṣàlàyé fún yín gangan náà nìyẹn. Àmọ́ ó pọn dandan kí n sọ fún yín kí n lè ráyè lọ yọjú sí ìyá ìbejì.
Ìbejì ló bí mi.
Bẹ́ẹ̀ ni, méjì ni wọ́n ló bí. Ọ̀gá, ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́, èmi náà kì í ṣe màjèsí ọmọ àgbékọ́rùn lóko.
Ó dà.
Gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ilé yìí ni mo mọ̀. Ṣùgbọ́n ó pọn dandan kí n lọ ni mo ṣe ní láti sọ. Ẹ má bínú.
Ìgbà wo ló fẹ́ lọ yọjú síyàwó ẹ̀?
Ọ̀la ni.
Mo yọ̀ǹda ẹ̀.
Ẹ ṣé gan ọ̀gá. Ṣé tí mo lè ṣe ìdá báyìí? Ṣé ìṣe pé mo ti ń pe ìyá bí ìlú ju àbímọ kú? Ṣé bí ká lọ́mọ ṣe fi tọrẹ ni? Ṣé bí màá gbé kan fún wọn? Àbí kí tiẹ̀ ní ọkọ méjì, àwọn kan tó wà nílẹ̀ gan àti ìrí wọn tọ́.
Ibi tá a sì ti ń bu omi tiwa kì í tán bẹ́ẹ̀, àbùdí ni. Ọlọ́run ló ń ṣe agbára mi kọ́. Àmọ́ mo mọ̀ pé Ọlọ́run á ṣe tí náà láyọ̀ láìpẹ́.
Káàbọ̀.
Kí ló ṣe ẹ́?
Ìyá ti jagbálẹ̀ ọjà, ẹran jẹ̀kọ kò kéwé. Láti bí ọ̀sẹ̀ kan lágbẹ̀ ò ti lọ.
Ta ni?
Ẹni tá fún lọ́mọ, Báńkọ́lé. Ìṣẹ́jú ìṣẹ́jú báyìí ni mo pe aago ẹ̀ tí ó lọ. Lọ́sàn-án lóru. Ipò wo ni mo mọ̀ tọ́mọ mi wà?
Tiwalọ́lá, kí ló dé tó ń Kẹ́mi ara ẹ̀ sókè? Kí ló dé tí òun fúnra ẹ̀ ní ìpòrúurú ọkàn? Abo ti gbàgbé ohun tí oníṣègùn òyìnbó sọ ni. Ó ní kó má Kẹ́mi ara ẹ̀ sókè torí ipò tó wà, kó fọkàn ara ẹ̀ balẹ̀.
Ilẹ̀ má ṣú mi sílé ogbó, ilẹ̀ má ṣú mi sí kòtà, ibì kan nílẹ̀ aṣú ni sí. Ọ̀nà dàtẹ́mi mi ò ní kó sókè, ọ̀rọ̀ ọmọ màlá ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Fọkàn ara ẹ̀ balẹ̀. Èmi náà mọ̀. Ó dá mi lójú wípé ibikíbi tí Ṣínà Ayọ̀mí bá wà pẹ̀lú bàbá ẹ̀, àlàáfíà ló wà.
Àlàáfíà.
Bẹ́ẹ̀ ni, àlàáfíà ni. Àbí kí ni ká ti gbọ́? Ìtìjú ni fún oníṣègùn tọmọ ẹ̀ kú lọ́sàn-án kan. Ṣé ewé la máa sọ pé kò rí jáde? Àbí egbò la máa ló wá tí ò rí? Báńkọ́lé Tàdé ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ti ṣe díẹ̀ tó ti ń ṣàfẹ́rí ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ wá déédéé wà lákàtà ẹ̀, á tún wá máa fìyà jẹ.
Báńkọ́lé má là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ah! Báńkọ́lé tí mo mọ̀ mà là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ṣé kí n ṣe bó ti fìyà jẹ Ṣínà Ayọ̀mí?
Ìyà ò lè jẹ́ Ṣínà Ayọ̀mí.
Ìyà ò ní jẹ́ mọ́ mi.
Yé ròròkúrò.
Mo ti gbọ́. Àlàáfíà ló wà.
Yé rorò.
Ṣínà Ayọ̀mí ní gbogbo ibi tó bá wà, àlàáfíà máa dé bá ẹ.
Àlàáfíà ló wà, ó yá wá jókòó.
Ojú Ọlọ́run á mọ́ lórí ẹ̀.
Tiwalọ́lá.
Ààbò Ọlọ́run á mọ́ lórí ẹ̀.
Àmín, àmín, wá jókòó, wá jókòó, wá jókòó, wá jókòó, wá jókòó, wá jókòó.
Ìjókòó. Báńkọ́lé. Báńkọ́lé ò gbáko mi.
Wá gbé.
Ayọ̀ mi kó má di ìbànújẹ́. Ìkòkò wúrà mi kó má má ṣe fọ́.
Mo ní sọmọdé ni ẹni, sọmọdé ni ẹ, sọmọdé ni ẹni tó fi fọ́ tó fáwo. Ṣoṣo ọmọ nǹkan tó yẹ kí n ṣe fún ẹ, ó yẹ kí n mú àfọ́kù àwo yìí kí n fi kọ́là sí ẹlẹ́kẹ̀ẹ́ ni.
Ẹ foríjì mi.
Ṣé mi ló wá bá wí? Èmi kọ́. Wo tá a bá gúnyán lẹ́bẹ̀ẹ́, tá a sí ọbẹ̀ tó dùn, ìyá ara lé àlejò àtónílé ni. Ìyá ẹ̀ tó gbé ọ̀dọ̀ ẹ̀, òun ló jẹ́ kó máa yọ̀dín. Mi ò wá ní gbà fún ẹ bẹ́ẹ̀. Màá rí dájú wípé mo kọ́ ẹ bí bóbi ṣe ń kọ́ mọ́. Fọ́kàn tó ṣe yìí. Wà pé bí sùnmọ́jú lálẹ́ yìí. Wọlé lọ.
Kó má di ìbànújẹ́.
Fowó iyebíye ra gbogbo nǹkan sílé, ó máa fọ́ tán. Ọmọ ojú ọ̀rọ̀ lárí.
Kí n máa pòfo láyé, kí n má má bá wọn ròfo. Ọjà ayé mi.
Ah, ọ̀rẹ́ dùn.
Dùnsì.
Pẹ̀lẹ́.
Ó ṣe.
Kúrìn àná.
Ah, Ara ti balẹ̀.
Ṣára ti balẹ̀ báyìí.
Ah, Ọlọ́run ló ní pé kó fi àpèjúwe ránṣẹ́ sí mi. Ilé tó ń gbé tẹ́lẹ̀ ni mi ì bá lọ.
Ah, mo ti kúrò ń bẹ̀ jàre. Ṣó mọ̀ pé ilé tèmi àtọ̀rẹ́ mi jọ ń pín gbé ni? Yàrá mẹ́ta ló dẹ̀ wà ń bẹ̀. Lẹ́yìn tóun ti kó lọ sílé ọkọ ẹ̀, kò sí ní tí mo fẹ́ fi yàrá mẹ́ta ṣe. Ó ní mo ṣe kó wá síbí. Kò dẹ̀ máa wá wo ibí báyìí gan-an, Kúnlé ló gbà fún mi.
Kúnlé ló gba bíbá yìí fún ẹ. Ah, Kúnlé máa ń ṣe bẹ́ẹ̀bẹ́ o. Á wá dáa kó tètè mú nǹkan ṣe lórí ọ̀rọ̀ Kúnlé o. Àgbà ló ń dà yìí o.
Mú nǹkan ṣe lórí ọ̀rọ̀ Kúnlé.
Bẹ́ẹ̀ni.
Èmi ò ní nǹkan kan tí n fẹ́ fi Kúnlé ṣe. Ah, Kúnlé kàn ń da mi sápèrè lásán ni, a kò lè yàtà.
Dùnsì. Ah.
Tiwalọ́lá, ah, má bínú, má bínú. Ọ̀rẹ́ dùn, ọmọ ẹ̀gbọ́n màámi tí mo ṣàlàyé fún ẹ pé ó fẹ́ dé sọ́dọ̀ mi.
Tó ní ọrọ̀ ajé ò lọ dáadáa mọ́ ní àkókò Ẹ̀dùn, fẹ́ wá gbìyànjú ajé wò lÉkòó. Òun ló dé sọ́dọ̀ mi lánàá. Mo dẹ̀ rí àtẹ̀jíṣẹ́ ẹ o. Wo Tiwalọ́lá, agbẹ́yìnkùlé retí ohun, ó kàn ń ba rẹ̀ nínú jẹ́ lásán ni o. Bẹ́ẹ̀ ni ìdùnnú tiẹ̀ ló ṣe kókó. Fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ èmi ti mọ̀ pé ìyá yẹn ò ní gbà. Mo ti mọ̀ pé wọn ò ní gbà. Ìwọ ni kó o pa ọkàn ẹ pọ̀ sójú kan, kó o tọ́jú oyún inú ẹ, kọ́lọ́run ọba dẹ̀ bá mi sọ ẹ́ láyọ̀ àtàlàáfíà. Ìdùnnú ẹ ló ṣe pàtàkì sémi.
Ṣùgbọ́n mi ò rí ìyá ọkọ mi bú o. Ẹni tó tu sọ́ sílẹ̀ tó ń fẹsẹ̀ rámọ ohun tó ń rí. Nítorí ṣàṣà lobìnrin tó máa wà nírú ipò yẹn tí ò ní ṣe nǹkan tí wọ́n ń ṣe yẹn àbí kó ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ó tọ́ ni ṣá.
Ìjọ́ wo ló máa wá mú ọ̀rẹ́ dùn wá kí mi?
A máa wá kí ẹ. Mo fẹ́ kó kára sílé díẹ̀ kó sinmi ni. Lágbára Ọlọ́run a máa yọjú sí ẹ láìpẹ́ láì jìnnà. Ó dá ọ̀rẹ́ mi. Ó dàbọ̀. Ọ̀rẹ́ mi tí a jọ ń gbé tẹ́lẹ̀ ni.
Ah,
Kí wá ní jíjẹ àti mímu báyìí?
gbogbo nǹkan tó bá ti sè fún mi ni màá jẹ.
Ah, ó dáa, ó ti tán gbà yẹn.
Ẹ kí ló dé? Àtẹ̀fín sìgá ò bá bẹ́ẹ̀ lára mu wá dẹ̀ wọlé. Gbẹ́kọ̀ bí kọ̀. Etí ẹ̀ di òrí pọ́nkọlẹ̀kùn. Gbogbo ẹ̀ la máa kó ẹ. Kí ló dé? Ṣẹ̀ṣì lè yà ni.
Ọ̀gbẹ́ni Bankole, adakọ̀ gbẹnu ẹ dákẹ́. Torí ilẹ̀ ti mọ́ bólú rẹ̀ gbàgbà, ọwọ́ pálábá ẹ̀ ti ségi.
Kí n múra gbá yín lọ. Kí ni?
Arákùnrin, sún.
Sún mi sọ́la ni. Ẹ lè mú mi lọ, ọmọ mi ńkọ́?
Ọmọ ẹ̀, ṣó dá ẹ lójú pé wọ́n ló lọ́mọ ẹ̀?
Àrùn ojú ni kí n ṣàrùn imú.
Ó dáa, ìyá ẹ̀ ńkọ́?
Kò ní ìyá láyé mọ́.
Kò ní ìyá láyé mọ́. Kò burú. Tó bá yá, ẹ̀kọ́ afojú mímu hàn. A máa máa mú lọ ságọ́ wa. Ṣe bó ṣàlẹ̀ bí tàbàrà tó lè wà mú.
Ọmọ, mo dá wọn lóhùn. Gbogbo nǹkan tó ń sọ pátá kọ́tọ̀kọ́tọ̀ ni.
Kí ló dé tẹ́ ń kó bàbá mi ní pápá mọ́ra lọ?
Gbogbo wọn dáadáa. Ṣorí bàbá ẹ̀ tó ń wí. Ọ̀daràn paraku ni. Wàá máa tẹ̀lé wa lọ́sàgbé wa sí. Ìkan nínú àwọn ẹbí bàbá ẹ̀ máa wà mú ẹ. Sún! Mo ní kò dá mi lò.
Ah ah, Dunsin.
Tiwalọ́lá.
Èmi ti rò pé ẹni wá mọ́ ni.
Ah, Tàìwá ti wá jẹ́. Tí mo ti ní mò ń bọ̀ yẹn, mi ò gbọ́dọ̀ má wà. Mi ò gbọ́dọ̀ má wà o. Ah, kí n má wà. Láì kí n ṣàgbàrà. Àgbàrá ló máa kọjá lójúde ọba tí ò ní kí ọba. Ah, oníkengbe tó fọwọ́ dín kò gbọ́dọ̀ fọwọ́ wà. Gbogbo ayé báyìí ló máa mọ nǹkan tí mo sì tí lè fi jóná látẹnu ẹ̀.
Ṣáà má sọ mí lẹ́nu.
Mi ì sọ ẹ́ lẹ́nu ìyá àbèjì.
Àgbọ̀nrín tó sòpá ìfanifọ́lọ́dẹ. Àgbá tí ilẹ̀ ló máa ń bí baálé lẹ́nu. Ṣó ṣáà máa gbé kan ṣá.
Ah, a kì í ṣọ̀jẹ̀ ká tún ṣojo. Orí mi gbé, àyà mi gbà á.
Ọ̀rẹ́ dùn ni. Káàbọ̀ sílé wa fún ìgbà àkọ́kọ́.
O ṣeun Tiwalọ́lá.
Ìwọ làlejò, Dùnsìn ò kì í ṣàlejò. Àgbà sì ní jorí àdán, ọmọdé ní jorí ẹyẹ.
Ó ti dà bẹ́ẹ̀.
Kí ni jíjẹ, kí ni mímu?
Má jẹun wélẹ̀ fún ẹdìyẹ jẹ. Gbogbo nǹkan tó bá ti fún mi náà ni màá jẹ.
Ó dáná, omi la kọ́kọ́ tẹ̀ka tó tẹ yọrin. Jẹ́ kí n lọ bẹ́ẹ̀ ṣe olómi ọsàn.
Ah, ó dà, ṣètò tèmi náà o.
Màá ṣe. Ẹ kú jókòó.
O ṣeun. Mo nífẹ̀ẹ́ ọ̀rẹ́ rẹ̀ yìí lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ni.
Ó lérùn ìfẹ́ lára. Kò sẹ́ni tó mọ̀ báyìí tí ò nífẹ̀ẹ́.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ah, Afọláyan, ṣàlàáfíà ni.
Ọjọ́ kan pẹ̀lú.
Elétò tó
Ẹ pẹ̀lẹ́, yá, ẹ pẹ̀lẹ́.
Ẹ rọra o.
Yá.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú o.
Yes ma.
Ẹ jọ̀ọ́, olórí burúkú kan ni à ń béèrè bí báyìí.
Ìta lórúkọ ẹ nínú ọgbà yìí náà?
Ah, wọ́n ní kí ni wèrè ń jẹ́ Sàámú. Wọ́n ní Sàámú ni.
Ok, ó dàbí ó ń ṣiṣẹ́ kan lọ́wọ́ mẹ́ẹ̀.
Níbẹ̀ yẹn, ẹ lè imagine kó mú orú ọmọ tán fowó tọ́ báyìí níbi àwọ̀ ẹ ti rí pé ọmọ ìyá ọmọ tán fowó tọ́ ni, kó wá mú orú ọmọ yẹn kó fún lóyún, ṣe lè gbárù ẹ̀?
Àtọ̀.
Sàámú lélẹ̀, sister mi.
Sàámú lélẹ̀. Ha! Ha! Ha!
Ẹni ariwo yín pọ̀.
Ha!
Ẹni sùúrù, ẹ calm down.
Ha! Kí lè léyìí? Yẹ Ṣèyí pa mí. Ah! Tó wo ṣùṣù tó jẹ́ ẹbọra, wo bó ṣe rí, sórí la fẹ́ sọ ni, sójú la fẹ́ sọ ni, àbí àwọ̀? Ẹ wo bí àwọ̀ ẹ̀. Ah! Bíbélì gan sọ, ó ní kí ni ìmọ́lẹ̀ ní ṣe pẹ̀lú òkùnkùn? Màlákàní màlíkàní màlíkàní mà ṣayíkàní màlíkà.
Ẹ lè gorí òkè.
Ah! Jù mo rò pé lórí burúkú.
Ṣé skin lọ́ fi ṣe nǹkan tá a ṣe ni? Ṣé skin lọ́ fi ṣe nǹkan tá a ṣe? Gbogbo nǹkan tẹ́ sọ lóòótọ́ lórí. Yes, I did it.
Eh?
I did.
You did?
I did it. Yes.
Ẹ ṣe tútọ̀ díẹ̀.
Yes. Pẹ̀lú ẹ̀.
Mo kú.
Now ibi tí mò ń lọ lélẹ́yìí.
Mo kú.
Mò ń bọ́ṣọ, mò ń bọ́ gbogbo ara mi ní òò, ṣùgbọ́n mi ò yọ kíní yìí lọ́wọ́ mi. Ẹ jọ àgbàlagbà lẹ́yìn.
Kí ni ìtumọ̀?
Kí ló ń ṣe?
Kí ni?
Ṣé kò yẹ kó pass signal sí wọ́pẹ́ ni yìí ti marry? Èèyàn tó lè bọ́ṣọ, tó bọ́ boxers, tó bọ́ gbogbo ara ẹ̀, tí ò yọ ríǹgì, tó lè fi ríǹgì bá ẹ lò pọ̀. Kò pass signal ṣe pé married person lélẹ̀ kò lè.
Mo rò pé lórí burúkú ni yín. Ẹ fẹ́ ṣòfò. Ẹ ṣọwọ́ yẹn kiri lẹ́ẹ̀kan sí. Ríǹgì olórí burúkú. Ìwọ sọ fún mi pé ò bọ́ ríǹgì, àmọ́ o lè bọ́ ṣòkòtò. O lè bọ́ ṣòkòtò.
Bẹ́ẹ̀ ni mo gbọ́. Àǹtí, wait, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ṣé wo mi first wife mi mo lù pa ni.
Èso èso àjàrà.
Fi mí dá. Akúnlẹ̀ ayọ̀ pín, ayọ̀bọ̀ jọra wọn. Adélé ayé tán, lọ́wọ́ di ọ̀rọ̀ yẹn. Akúnlẹ̀ ayọ̀ pín, ayọ̀mọ́ jọra wọn. Adélé ayé tán, làwọn di ọ̀rọ̀. Elédùmarè, ìwọ ló lè tó ayé ẹni. Oníbú ọrẹ kábíyèsí. Elédùmarè, ìwọ ló lè tó ayé ẹni. Oníbú ọrẹ kábíyèsí. Elétò tó mẹ́tò, ṣètò ayé mi níre. Elétò tó mẹ́tò, fara ire fi mí dá. Fara ire fi mí dá. Fara ire fi mí dá. Elétò tó mẹ́tò, fara ire fi mí dá. Ìṣiṣẹ́